Ojú ẹ̀ lélẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ̀dẹ̀ Ẹ wá mú, ẹ wá mú.
Wọ́n lè fún ẹ náà. Irú sọ́ọ̀tì wo, irú sọ́ọ̀tì wo mo mú nǹkan
Ẹ má ti mú wàhálà, ẹ má ti mú, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Torí nǹkan tí mo máa sọ báyìí, má máa dá àwọn area boys sí lọ, aláǹpadà bọ̀.
Bro, ẹ ní sùúrù, ah, èèyàn ṣáà ló ń sọ̀rọ̀ náà, kí ló ń ṣẹlẹ̀? Bro, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Nǹkan kíní yìí, mọ̀tínà, ẹ má mú, ẹ̀gbọ́n.
Mo mí pẹ̀lú
Ṣó ti rí báyìí?
Mò ń sọ.
Ó fẹ́ tọrọ nìyẹn báyẹn.
Bro, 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 ẹni tí mo na him I dey follow talk na, say na you I dey follow talk ni.
Guy, calm down, please.
Bro.
Àbúrò mi ládùúgbò.
Bro, no drink this thing, I swear. I dey tell you fact, na him I dey tell you now.
Oya, kí ló ṣẹlẹ̀? Wetin happen?
Bro, ẹ mú kinní. Oya, oya, bro, take am.
Wetin ne I no get am.
Oya, taste am.
You dey craze? How I go taste my friend?
Ah, no dey follow me talk. I know wetin I dey talk.
Ṣé o fẹ́ máa disgrace ọ̀rẹ́ mi?
Mi, ẹ̀gbọ́n, normal, normal, mo mọ nǹkan tí mò ń sọ.
Mo lówó tí mo lè fi ra tèmi, kò mímu ni, ọ̀rẹ́ mi ló dẹ̀ ní iṣẹ́.
Ẹ̀gbọ́n, ó dà, ẹ mú ilé.
Mi ò
máa zùn mí pẹ́ mú, ó dà, ẹ mú báyìí.
Ó dà, mi lè mú, ọ̀rẹ́ mi lóní.
Fine, ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ kó mọ̀ pé ọ̀rẹ́ lèmi àtẹ̀jọ́ jẹ́.
Ìnà ó.
Nǹkan tó ń máa dé, máa rí i pé mo bá ìjà lórí nǹkan tó ń ṣe yìí.
Ẹ̀gbọ́n, ẹ fìyẹn lẹ̀ fẹ́ mi.
Time, time.
Time, yes, exactly. Jẹ́ ká
Iṣẹ́ yẹn ò gbọdọ̀ bọ́ mi lọ́wọ́.
Ó yẹ àwọn guys
Kò sí time kẹ̀kan mú nǹkan zip kan kéré. Ẹ kàn fi títí ní sẹ́nu, Ọlọ́run sẹ́, Ọlọ́run.
Jẹ́ ká ṣe ohun tá a máa ṣe. Time lọ.
Tuwálé, mo mọ̀ pé time
mú bẹ́ẹ̀ ṣe ni mo ní, ìwọ ló ní.
Ìwọ ló ní náà.
Bro, nothing dey there now. Kan zip ẹ̀ now. Ah.
Ọ̀rẹ́ mi, mi lè sí nǹkan tó fẹ́ mú.
Báwo lo ṣe lè zip nǹkan tí mo fẹ́ mú?
Ẹ̀gbọ́n yìí yẹn ti ń jẹ́ kó lọ fà bá yẹn.
Rubbish ni tí bá mú.
Rubbish ni kí ni?
Tá bá jọ gbéra wa jáde, tá a jọ rà lọ fúnra wa, ó yàtọ̀, but no, ní pé mo respect.
Ẹ ti rí báyìí.
Okay, fine.
Kí ló tàn fi lè mú?
Pàdé ẹ̀.
Ní sùúrù, kí ló ń try láti sọ? Kí ló ń try láti sọ?
Calm down, pàdé.
Wait, wait, wait.
Oya,
Kí ló
Oya, oya,
Oya, tuale, bàbá.
Ṣé wọn kan ló ń tọ́nà èmi mo ní ẹ̀tọ́ àfún ẹ̀ náà. Jẹ́ ká rí.
Ẹ̀bí àká kúkú.
No, ìwọ mú.
No, mi ní. So tí báyìí, àti pẹ́ mi bẹ̀, àti pẹ́ wọ́n ti
Mo ti mọ̀ kán ti ń pè, mo tún mọ̀.
Jẹ́ ká máa
You know what? Hello? Yeah, mo ti àti bọ̀ àti pàdé ẹ̀, mo tí wàá mú kó já máa lọ náà. Àwọn tó ń lọ, wọ́n ti pè náà.
Ẹ mú nǹkan tẹ́ fẹ́ mú.
Ok, kí ló rí tó fi ń sọ gbogbo?
Nú mi, ẹ kọ́kọ́ jẹ́ kọ́kọ́ mú.
Ó yá o, mi ò lè mú o.
Kí ni rí sí? Kí ló rí tó sọ bẹ́ẹ̀?
Nǹkan tí mo rí tí mo sọ bẹ́ẹ̀, something dey this thing, this thing.
Malt náà ló wà nù ke malt náà.
Nǹkan wà nù malt yẹn.
Ah, pàdé ẹ̀. Ọ̀rọ̀ yìí ti ń jọ bí nǹkan.
Nǹkan wà nù malt yìí, I know wetin I dey talk.
A ní kó mú kínní, wọ́n ti ń pè wá náà. Hello, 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 ẹ jọ̀ọ́, a ti ń bọ̀ sí, ẹ jọ̀ọ́, mò ń yanjú nǹkan kan lọ́wọ́ ni, mò ń yanjú nǹkan kan lọ́wọ́ ni. Oh, fine.
What's that?
Exactly.
Mo ń sọ fún pé kó má
Ẹ bóyá mú mú. Yes, ó fẹ́ pa mí.
Ẹ ti ń jẹ́ kó lọ fà, ẹ ti ń jẹ́ kó lọ fà báyìí.
Ó fẹ́ pa mí nìyẹn náà.
Ẹ mú.
Oh, lórí pé mo kàn ní kí n lọ tọ̀ lásán, ó lè fi nǹkan sí drinks. Because of what a jọ ń wáṣẹ́ lọ, kì í ṣe bẹ́ẹ̀. Ah, ó yá, mú. Mú, pàdé ẹ̀, mú tí ò bá mú ní.
Bàbá ẹ lọ́rẹ̀, bàbá ẹ lọ́rẹ̀, wàhálà ẹ.
Ṣẹ́nu òṣìṣẹ́, kí ló ṣẹlẹ̀? Wo nǹkan tó dá lẹ́sìn.
No dey follow me talk, bàbá. Bàbá ẹ lọ́rẹ̀, wàhálà.
Mi ò kì í ṣọ́ láì láì, àní mi ò kì í ṣọ́rẹ́.
Ṣe Ọ̀rẹ́ mi ṣe.
Mo ṣe gan. Mo ṣe gan ni. Láyé láyé ẹ̀, láyé láyé ẹ̀.
Bàbá, ẹ ra ṣe.
You. Àrà fẹ́ sọ pa ẹni ta ni you? Who be you? Ah! Ẹ ṣé wọ nìkan gan ni ẹ? Ṣé wọ nìkan ni òun yé wọ́n á pè wá bí wà níṣẹ́ ṣé iṣẹ́ ìyá àjọ ń ṣe nà? Wèrè ti yà wèrè báyẹn, ilé báyẹn tó yà pé kọ̀ wá bí wọ́n bọ́ sí. Kí n bá tún gba ilé báyẹn, ah,